Àwọ̀tẹ́lẹ̀ ọba kì máa í ṣaṣọ lásán. Aṣọ agbára o, aṣọ ọba ni. Àwọ̀tẹ́lẹ̀ ọba ìlú onímọ̀wò ni. Aṣọ agbára o, aṣọ ìwò yẹ́gbẹ́yẹ́gbẹ́. Ògún lákàyè màrìwò láṣọ rẹ̀. Aṣọ agbára o, àwọ̀tẹ́lẹ̀ ọba. Aṣọ agbára, aṣọ ọba ńlá. Àwọ̀tẹ́lẹ̀ kì í ṣaṣọ rédèrèdè. Aṣọ agbára o, aṣọ ìlú onímọ̀wò. La fi mọba ìlẹ̀kẹ̀ ọrùn ṣáni tìjòyè. Ìlú onímọ̀wò tún fararọ mọ́ eku òtún.
Ara ti ṣe ara lè bí.
Ara lè kókó lápọ̀tà náà ní nǹkan ìfọ̀gbọ̀n jẹ́ lápọ̀tà ní ìsọ̀rọ̀ta kì yóò bàjẹ́ yóò kó fi ṣe yóò fi sọ ọmọ kan nílẹ̀ láti sọ ara tó ń gbé kárí má jẹ́ kó lè di ọmọ àpọ̀jù lọ kárí. Àwọn ọ̀rọ̀ kan ni mo fẹ́ bọ́ sọ tó sì jẹ́ ọ̀rọ̀ lórí àwọn ńlá lọ́wọ́ àwọn bàbá ńlá wa ìṣẹ̀dálẹ̀ tó sì ní àmì ìjọ. Mo fẹ́ gbàṣọ kan wọ̀ aṣọ ìdẹ̀ra ni, aṣọ náà sì ọwọ́ àwọn bàbá ńlá ọwọ́ àwọn jogún ẹ̀ ní mo jogún aṣọ yìí, mo sì ń wò pé àná ò tó ní òní ò sì bọ́là ni mo ṣe ń wò pé ìṣeéṣe kẹ́mi gùn kí sì ó mọ̀ pé ká sì máa tí àti sàwọn kan tó bá rà pé mo sì ní kọ́ wa ní olómi ní mo sì aṣọ náà tó sì pọ̀ bí ẹrù.
Kábíyèsí bàbá mi Olúmorótì, kò bàjẹ́ nígbà tí ẹ wà láyé débi wípé tí ẹ bá papòdà aráyé yóò máa sọ̀rọ̀ yín ní búburú.
Ọ̀kan rẹ̀ ọmọkọlá bí sómi ọmọ rẹ̀ mọ̀ jẹ́ mú lójì ọ̀kan rẹ̀ ọ̀fàrùngbọ̀n rẹ̀ yóò.
Kábíyèsí wọn ò fà.
Torí òní kọ́, nítorí ọ̀la ni ojú aṣọ mu ojú òkúto rẹ̀ ni bóyá sí.
Adé orí la fi mọba, ìlẹ̀kẹ̀ ọrùn ṣáni tìjòyè. Ìlú onímọ̀wò tún fara mọ́ eku òtún kébì èkó mọ́.
Kí lélẹ̀?
Nílé bẹ́ẹ̀ olójòkó, wọ́n ní kò gbé jẹ́. Ta ló ṣe ọ́ nì láti wá ṣerú èyí? Dá májèlé sómi tí gbogbo ìlú mu. Èèwọ̀ pẹ́ẹ́mọ́, èmi ni mo fi ọ́ síbẹ̀ lójú ṣìgìdì, ojú ṣìgìdì rẹ náà ló padà sí. Padà ń bẹ̀ yẹ wọ́n lẹ́yìn ìwọ ni wọ́n kúrò lójú náà.
Síwájú ẹkún àgbámọ̀ ẹ̀yìn rọ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n péjọ wọn péjọ bámọ̀ ṣe. Tí mo mọ̀ gbọ́dọ̀.
Ẹ̀wẹ̀. Ẹ̀wẹ̀. Kí àlè. Kí ló dé? Irú àmì wo ni mo rí lára rẹ yìí? Ó jẹ́ gbẹ́jẹ́. Tó o bá gbọ́wọ́ kọ́wọ́, ó dẹrú. Kí Ṣe pẹ̀sẹ̀ òkìkí kàmú níran àná, ewu tarí aré fún ọ, àjàntí èrè jẹ́ tiẹ̀ lóde ọ̀run. Bí n bá tún rí irú fìrífìrí bẹ́ẹ̀, ó dẹrú, ó dẹrú. Kí lẹ́yìn wo?
Adé orí la fi mọ̀ bá.
Kánú rẹ. Nǹkan tó wúwo lónìí. Ní tí mo gbé fún ọ mi lára àjogúnbá lọ́wọ́ àwọn àpínlápínkù mi ni, ó sì wà lára àwọn oògùn tó lágbára jù nídìílé. Mo fún ọ nílé yìí láti lè fi ṣàbò ara rẹ, tó lè fi jẹ́ ọkùnrin káàkiri gbogbo àgbáyé ibi tó o bá lọ. Oògùn tí mo gbé fún ọ mi tó kù bá kú lẹ̀ lọ́gbọ̀n ọjọ́, tó o bá dé díẹ̀ tó fọwọ́ bá, yóò dìde. Èyí jẹ́ ẹ̀gùn, má fi gbẹ̀mí èèyàn o, má sì fi ṣèkà, kó o máa fi kórin àbúrò rẹ̀. Ogún adé kábíyèsí àmọ́ àsìkò bàbá sọ pé ó yóò pẹ́, ó lè má pẹ́, bàbá sì ní yọ̀ yà ó lè pẹ́. Tí ọba bá gbójú fò, tọba gbé gàjà, ìwọ ni wọ́n dé ládé. Ẹ lọ fẹ́ pẹ̀lú ayé, ẹ gbọ́dọ̀ jà, ẹ sì gbọ́dọ̀ bínú síra yín. Èyí tó bá dàgbà ní orí ẹjọ́ ìmọ̀ pọ̀ yóò wúlò fún ìlú náà.
Kábíyèsí, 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 lọ́ọ̀dún ìgbà omi, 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 kábíyèsí, kábíyèsí.
Àwọn adàlúrú wá ń jayé ayé tọ́. Elédùà gbà wá o. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kí ilé ó rojú kọ́ dẹ̀dẹ̀ ó rojú. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Ìlú onímọ̀ wò afẹ́ kó tura. Òrìṣà òkè.
Ẹ kú ọ̀rọ̀ ló ẹ̀yìn èèyàn mi. Burúkú ò ní ṣẹlẹ̀ sí alẹ́ yìí o. Lásán ọ̀bá gbó kò ní wọ̀. Ẹni tá a jókòó tí kúkú dàgbà kò sínú òkú ọ̀fọ̀. Ṣùgbọ́n ẹ rántí nǹkan kan, àṣírí ìkòkò yìí ọ̀tọ̀wọ́ ajá tó. Àṣírí ìlú ìyọwọ́ àwa tó wà rè. Bẹ́ẹ̀ sì ẹ̀kọ́ tọwọ́ wa bàjẹ́. Ó dífá fún pé bí ọba bá wàjà lónìí, ìtàdókùn báyà gbọ́dọ̀ lọ́ba míì láàfin.
Bẹ́ẹ̀ ló máa rí. Nítorí àwọn ogun tó rọ̀gbà yìí wà kára máa ṣe é sáré ṣe bẹ́ẹ̀.
Ṣé ìyàwó ni ọbẹ̀?
Ọ̀rọ̀ ti di wàràwàrà tó kó èsì bọ̀. Ṣé ẹ sì mọ̀ pé omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu?
Ẹ̀wọ̀n yìí pẹ́ ṣàkéèké.
Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, bá a bá ta ẹjẹ́ àtọ̀ o, bá a bá tọ ẹrẹ́ ń dín ní ọ̀dà o, àti pé ta ló kù táwọn ìrètí gan-an tí ó tó asọ́nà lórí ọ̀rọ̀ ọlọ́ba yìí?
Ẹ dákun, ológun fádà.
Òun gan-an.
Ẹ máa gbọ́, o tí ẹ ò ní sọ̀rọ̀. Ó ti gbọ́, mo mọ̀ pé ó ti wà lẹ́nu iṣẹ́ báyìí báyìí báyìí.
Ẹ̀yin àwòrò ṣàṣà ìlú onímọ̀ owó, mo jíṣẹ́ tẹ̀ ẹ rán mi o. Àbọ̀ Ifá balẹ̀ ó pòwe, Ọ̀rúnmìlà balẹ̀ ó sọ̀rọ̀.
Kí ni Ifá wí o?
Ifá ní ọba àná tó wàjà ó ti yan ọmọ oyè lẹ̀ o.
Ẹ̀yin babaláwo, ta lọmọ oyè? Àwọn ilẹ̀ tètú fún ajá.
Bẹ́ẹ̀ni. Ọlọ́gbọ́n kú ọgbọ́n, olóye kú ìmọ̀, ẹ̀yin àgbà náà kú làákàyè.
Ifá ní Jogún Adé lọ́ba ìlú rí mọ̀ wò. Jogún Adé.
Eléṣẹ́ ló mojú ètè o. Eléṣẹ́ ló mojú ètè. Jogún Adé ọmọ Olúmọ̀ọ́tì, iṣẹ́ àná ti dọ̀rọ̀, ọ̀rọ̀ àná sì ti dìtàn. Gbogbo tá a bá ṣe lánàá tá a ṣe ń jẹta ọ̀rọ̀ tán ní lọ́la. Kò ní wọ́n o. Ọ̀sẹ̀ ìhun ṣà ọ̀sẹ̀ burúkú sí ìhun ọ̀bẹ. Omi tá a fi rọ ọmọ ìpa ọmọ lórí. Ó kó gbogbo ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀. Ìhun ọ̀bẹ omi tá a bá fi rọ ọmọ ìpa ọmọ lórí. Torí pàgbó ewu ń tọrẹ, àdàgbà fún mu ń tòsí. Àtàrí ìgagara mẹ́ta ṣága ń tọpẹ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó. Bí ìgbẹ́ bá pẹ́ láyé arákùrò dàgbà lórí ilẹ̀. Jogún Adé o, tiẹ̀ dàtẹ̀pẹ́ orílẹ̀ ń tiẹ̀. Jogún Adé, ojú orúkọ àwọn bàbá rẹ lọ wáyé o. Ó kù ọ́, ó kẹlẹ́ dá rẹ o. Eléṣẹ́ ló mojú ètè. Mojú ètè. Ló mojú ètè. Mojú ètè.
Ẹ ṣeun ẹ̀yin ìlú. Gbogbo yín náà gbó bí wọ́n gbó ṣe ń gbó o. Ẹ ó pẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́. Eku yóò máa ké bí eku. Ọmọ ènìyàn yóò máa fohùn bí ènìyàn. Ẹ̀gbọ́n mi oyè lọ́sì. Mo fẹ́ fún ní ẹ̀bùn pàtàkì. Gbogbo ìlú ohun tí mo bá ti ṣe mo fẹ́ kẹ́ ẹ yọ́nú sí o. Ẹ̀gbọ́n mi oyè lọ́sì. Mo fẹ́ fi jẹ má jẹ́ ó bàjẹ́ gbogbo ìlú pátápátá.
Musa Musa Musa. Ètò síbẹ̀ o, kábíyèsí, inú tèmi náà dùn lónìí, ayọ̀ mi kún. Ẹ wò ó, gbogbo ìlú mo kí yín o. Àsìkò ọba Jogún Adé yóò tu gbogbo wa lára. Ìlú yóò mọ tùbà, yóò mọ tù sẹ́yìn o. Àní rí gbẹ́sọ̀nù bí òṣè bí ọmọ. Ẹ wò ó, kábíyèsí, èmi náà fẹ́ fìdùnnú mi hàn lónìí. Ẹ wo ọmọ mi, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji ni ọmọ mi ni. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, mo fà á lọ́ba lọ. Bẹ́ẹ̀ ni wọ́n fi ṣàyà.
Ọ̀gá rẹ̀ ọmọ ọlá ọmọ ìyálóde, ẹ̀yin ìlú o, ẹ rí i pé olórí di méjì láàfin. Olórí, èmi fẹ́ kí ìwọ mú olórí kékeré kí o mú bí ọmọ tí wọ́n bí nínú ọmọ, kí o tọ́jú rẹ̀ gidi. Ẹ̀yin ìlú o, olórí di méjì láàfin mi, ọba Jogún Adé.
Ọmọ bẹ́ẹ̀ là ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó bá dẹ̀ fi èdè ní òfin èdè gbogbo ara. Ìlú onímọ̀wó dọ̀wọ́ rẹ̀, egbò máa ké bí eku. Ẹyẹ òkè bí ẹyẹ mọ́ lu onímọ̀wó náà ni ó bá dẹ̀ bá wà bomi ìtura jẹ́kẹ́ yọ mọ́ ké bí ẹyẹ. Elédùmarè jákèkú ọmọ ké bí eku, ó bá dẹ̀ dákun dábọ̀ ṣàánú wa lu onímọ̀wó náà ni. Mo ní ó dé bólúgbọ́, olúgbọ́ wá bá ọ, bólúgbọ́ ń ṣe ó tura. Ó dé bá Àrẹ̀sà náà ní Àrẹ̀sà wá bá ọba ṣe ó tura. Ó dé bọ́ wà rọ̀gbọ́ àgbà ọba ṣe tiẹ̀. Ó yá wá sáré wá bá wa ṣojú wá ní onímọ̀wò náà.
Ṣe gbọ́dọ̀ lójú pé wọ́n lòún kàn mí.
Èmi náà Èmi lorún kàn. Ẹ mọ̀ pé ìyàwó kankan ṣoṣo níbẹ̀ wájú mi. Kábíyèsí ti sọ fún mi lánàá pé èmi lorún kàn lẹ́nu.
Ọjọ́ tá a bá pe eégún léégún jẹ́ o, ọjọ́ tá a bá pe rò lóró ń gbọ̀nà. Àdó ògùngùn mọ́gùn mo pè ọ́ o. Ó ṣeun sásọ ń bí ikùn rẹ̀.
Ìyá mi.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí ọ? Ṣé nǹkan yìí wà lájú mi lẹ kí nǹkan ṣe ọ lójú mi ni? Ká sọ sókè, kò sí nǹkan kan. Mo ní òbẹ́wudé. Ó yá àìrójú ọgbẹ́ lára omi, bẹ́ẹ̀ la ìrí pẹyẹ lójú ọ̀run. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ rí ọ níbi tí mo sí ọ lọ́jọ́ sí títí tó fi parí iṣẹ́ tó fẹ́ ṣe.
Ìyá mi, èwo tún lè léyìí?
Kò sí nǹkan kan, máa relé.
Ha! Ìyá mi.
Mo ní ọmọ relé, mo ní òsín nǹkan kan. Mo ṣàfihàn.
Ẹ ṣeun ìyá mi.
Bí mo sáà bí ọ, àbí ṣé wọ́n gbàdúrà kábúrò ṣe ọ ni? Àbúrò ò ní ṣe ọ. Ẹ̀yà wọn lọ ọ̀ká rẹ̀. Iná jó wèrè.
Bágbàlá yìí ṣe tóbi tó, níbo lobìnrin yìí wá gbà lọ lásìkò yìí?
Oyè tó dùn bóòní bóòní. Ìgbà tí mo délé lánàá, ìyá mi ìfojú gan ní ọba ti tilẹ̀kùn pa.
Mo gbé, mo dáràn níbo oníwọ̀n lórúkọ
lánàá. Lórúkọ ìyá mi, ìgbà tí mo fi kúrò lọ́dọ̀ yín lálẹ́ àná. Ìgbà tí mo wá padà dé ààfin, ọba ti tilẹ̀kùn.
Mo ti sùúrọ̀.
Ìyá mi, kí ló ṣẹlẹ̀? Kí ni ìyá mi ṣàlàyé fún mi?
Ẹ̀yin ìlú, nǹkan ṣe o. Àgùntàn tọ́mọ ẹ sọnù, ẹran dààmú títí ẹran wá fọwọ́ dé nǹkan mẹ́. Ọ̀rọ̀ ti gbọ́rọ̀ sánlẹ̀, ọ̀rọ̀ náà ni ó sì gbé dídé o. Àbí ẹ̀wọ̀n bó ti já lulẹ̀, irú pẹ̀lú là á ṣe fẹ́ ní ìkókó owó olùsùn pápá yẹ yẹ. Àbí àrọwà wo láwàá sọ fún ìyá tó dàgbà tọmọ kan ṣoṣo tó bí fò sẹ́lẹ̀ tó kú? Nǹkan bẹ́ẹ̀ ó wúwo púpọ̀, ó wúwo ẹ̀yìn lóye o. Ìbá ṣe pé ìyálóde bímọ mi, ìbá ṣe ògùn náà kan ṣoṣo tó bí ilé òwò sálẹ̀ tó kú yìí o, tó kú yìí o.
Ẹ wo, mo wo ọ̀rọ̀ náà títí títí, kódà nínú òrídì kan báyìí tí mo forí rẹ̀ ká. Wá ó kàn wá yí tójú sún mi, mo mọ̀ pé dájúdájú Ọlọ́run ọba nìkan ló yé. Àmọ́ ọ̀rọ̀ ọmọ ìyálóde, kí n má tàn yín, ẹ gbọ́, ó tàpérò.
Ọ̀rọ̀ tàpérò tó bá ní ohun míì tá a sọ lórí àpérò, ẹja sọ ó kọjá àpérò. Ha, ó sì yàn kàyéfì o, ó yà lẹ́nu. Àmọ́ gbogbo ohun tó ṣókùnkùn sójú ọmọ ẹ̀dá kiri báyìí ni níwájú Elédùà.
Ẹ̀yin ìlú, níbi ẹ mà pé ohun tó ṣẹlẹ̀ sí ọmọ ìyálóde, àjàgà rẹ̀ ọrùn mi ló wà. Ẹ ó lọ ọ̀dọ̀ ìyálóde, ẹ ó lọ bá mi ṣèpẹ̀ fún. Tí ẹ bá ti ṣèpẹ̀ fún, ẹ wá fún mi lábọ̀.
Kábíyèsí, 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 ọba àlàjẹ nípa abẹ́rẹ́ lókun.
Yèyé o.
Gbogbo àyíká mi pátápátá ọ̀rẹ́ mọ́ sọ, n ò retí àlejò, mo sì fẹ́ kẹ́nìkan kan wá rèé mọ́ bá ń sọ.
Ìyálóde, ọ̀rọ̀ gorí ebè ìṣúta ń tọ́kàn yín yìí, ọmọ kan gógó dàbí nǹkan.
Oye ló sì wọ́n bá ń dárò ara mi, èmi mo mọ bí mo yóò dé nípọn ara mi. Ọ̀rẹ́ àfìgbà táwọn aráàlú orí máa wò pàpà fojú tiẹ̀ náà gbọ́lẹ̀.
Ẹ lọ́mọ wò mí ràn, èmi máa tẹ́mi ó ṣe sí i. Gbogbo ẹjọ́ lọ́wọ́ ló wíwó ilé olóògbòjò, gbogbo pátá ni yóò tún lọ. Bọ́mọ eke bá sì sùn mí kí mi, àwọn àgbààgbà yóò fèsì sí gbẹ̀dí ẹ̀wò. Ẹ dá mi dá wọn.
Ó dàbí pé mo rí àwọn ẹsẹ̀ bíi mẹ́ta bíi mẹ́rin kankan bọ̀ lọ́nà bíi.
Lọ́nà yàyín.
Ọ̀nà bíi ó sì dá lójú pé ọ̀dọ̀ wa náà ń bọ̀.
Òótọ́ ni ó dàbí pa àwọn olóyè mi. N ò retí àlejò.
Ẹ o, bàbá ọba. Bàbá ní akẹ́ o, wọ́n ní àṣẹ ọ̀pẹ̀rẹ̀ o, pé màálùú tó jẹ́ èbù ló ní àna Fúlàní, ọmọ ọba tó jalè ló ní abúbẹ́rẹ́ ẹ̀hún. Ẹ̀ ń bá ní tó ṣẹlẹ̀ yìí kò dùn ọ́, wọ́n ní pé kó ń tọ̀ wọ́n lu tiẹ̀ náà pa. Ewúrẹ́ tó gbówó eléèrí ọ̀gbẹ́ olówó rẹ̀ ló fìyà jẹ, àbí? Àti gbọ́ káyẹ ẹni ó kú lójú ẹni burúkú ni. Wọ́n bínú, fọkàn fọlọ́hún. Wọ́n ní ọmọ tí ó sì ní ìkú lójú ẹni.
Bẹ́ẹ̀ náà ni gbogbo àwa olóyè rí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí
ó dùn wá pọ̀.
Ìyálòde, àmọ́ má rò ó, má rò ó.
Nígbà wàá dìde tá a mọ̀ bọ̀ làwa rò pé gbogbo ń tó ṣẹlẹ̀ yìí ìgbélé lọ gbámú. Ẹni tí ó sì gbélé yóò ní tí ọmọ èèyàn kọ làbá ìtẹ̀lé owó jọ láàrin ara wa pé tí ẹ bá fẹ́ rán mọ́ lẹ́kọ̀ọ́ dájí. Kí ló dé? Àpẹẹrẹ ìbínú ìbínú kẹ̀ ìbínú.
Àmùdí fọwọ́ tẹ̀ bá ògiri ẹ̀yìn irúnmọlẹ̀ ojú kan tí irúnmọlẹ̀ ojú kò sóyè ìdìdẹ wá bá wa ṣe tí wàá lu onímọ̀ wò. Ẹjọ́ mọ́ lọ bó ṣe yá ẹ̀ jíjọ́ ẹ̀ ògùn náà
Èmi ọmọ mi ọmọ kúrò kan.
Àgbẹ̀ tí ń bẹ nílùú
Bàbá mi wà ní jìkẹ́ jìkẹ́ jìgbọ̀n.
Ọba takuntakun, ọba kágbólágbó, ọba kágbólágbó, ọba kápáta lórí àpáta. Ó yá sáré wá bá wa ṣe tiwa.
Baálé mi.
Mo ti múra tán.
Mo ti ṣe tán mi. Mo ti fẹ́ mọ ọ. Ẹ kẹ́sì mọ́ fàdúrà ràn lọ́wọ́. Kẹ́sì mọ̀ pé eré kété ni mò ń jẹ.
Èmi náà mọ̀ pé eré kété jẹ. Àwọn àkókò mọ́ lọ́dọ̀ ìyá rẹ bí.
Àbí?
Bá ń kí akọ bá ń ṣe pẹ̀lú. Ẹni tí mo ní kọ́ máa fún ọ ńkọ́.
Ah, mo ti ta sí ti aṣọ.
Ọ̀dà bá a kí ọ.
Àwọn mèsì ọba kọ́ ní bọ̀ yìí.
Àwọn ni ọ̀dọ̀ mi náà wọ́n bọ̀.
Ẹ mọ̀ wọlé o.
Ẹ dákun, bàbá wa lábẹ́.
Bàbá yìí wò ó.
Bàbá wa yẹn yóò sí náà.
Tí ìpàdé wọn ni.
Àpàdé wọn.
Wọ́n ti jáde ní ìsìn. Kí ló tún kù? Ó dà o.
Yóò dáa fún ọ.
Àṣẹ, àṣẹ.
Máa lọ. Má fojú rẹ lọ.
Ó dà o, mo dé tán nísìnyí.
Máa kíyà rẹ o.
Òjò pàtàkì yọ̀ lẹ́yìn àgbẹ̀, iná dilẹ̀ lẹ́yìn asunsun jẹ. Oyè ló sì tí ọba ránṣẹ́ sí pé kó wá jí àwọn òkú wọn ò rí o. Bàbá wa rò lọ rò bọ̀, wọ́n ní kí n lọ sọ fún ọ gẹ́gẹ́ bí balógun bí ẹni tí ń gbélẹ̀ ní ń bàṣírí òkú o, àwọn tí ń sunkún ń pariwo lásán ni. Nítorí ìdí èyí, kí ẹ rán àwọn ọmọ ogun tí òkú kí wọ́n gbélẹ̀ kójú kí wọ́n rọ àwọn ọmọ wa tó kú sí ká fi bàṣírí wọn.
Ká lè bàṣírí wọn.
Oyin, kí ló fẹ́?
Kábíyèsí, mo rí pé ìrònú ò kì í jẹ́ kí èmi ó gùn mí. Dákun kan, ṣàánú mi, ẹ má ronú mọ́.
Ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kí ọmọ ènìyàn ó fọhùn bí ènìyàn. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Ẹlẹ́dùn àgbà wa ò má ṣe jẹ́ kárógun. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Ẹlẹ́dùmarè ọba tó ń dálé ayé tó ní káwọn ènìyàn mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó bá dẹ̀ fi èdè nú ó fi èdè gbogbo ara. Ìlú onímọ̀wó dọ̀wọ́ rẹ̀, epo màkébí eku. Ẹyẹ òkè bí ẹyẹ mọ́ lu onímọ̀wó náà ni ó bá dẹ̀ bá wa bomi ìtura jẹ́kẹ́yẹ ọmọ kéde ẹyẹ. Ẹlẹ́dùmarè ọmọ kéde eku ó bá dẹ̀ bá wa ṣàánú wa ní onímọ̀wó náà ni. Mo ní olùgbọ́ olùgbọ́ wá bá ọ, olùgbọ́ ń ṣe òtura. Ó dé bára sànà ní ìsáwá bá ọba ṣe òtura. Ó dé bọ́ wà rọ̀ bá àgbà ọba ṣe tiẹ̀. Ó yá wá sáré bá wa ṣe.
Ayé òrìrì sọ̀rùn bọ̀ lójú ẹsẹ̀.
Bàjẹ́ bàjẹ́ bàjẹ́.
Ẹyẹ o. Mo kí gbogbo ẹ̀yin àpapọ̀ ẹyẹ ayé ẹkú bá o.
Ayé o. Ẹyẹ o. Orí ẹ̀kú ní ọ̀run.
Wọ́n ti firú wáta, wọ́n fògìrì wéyọ̀, wọ́n forí àgbègbè wétà tí òro, wọ́n forí àgbò wọ́n fi ń wétò gìdé olólàájú.
Oyè ló sì kó o tó wí láti rí àbá rí. Oyè ló sì o. Yàrá ìwọ̀ kan bẹ nínú ààfin kábíyèsí. Ọba tí bá bẹ lórí ìtẹ́ nìkan ní láǹfààní àti wọ yàrá náà. Sígidi ẹyọ kan ṣoṣo ní sì ń gbẹnu yàrá ọ̀hún. Yàrá ọ̀hún lọ́wọ́ o. Ọ wà bá sìgìdì ọ̀hún sọ̀rọ̀. Tó sọ de yàn. Oyè ló sì. Agbára ńlá la fi bọ́ ìrìn àjò. Ìwọ ni kò wá múra kó ṣe bí akin.
Orí àdúrà tuntun kò dájú pé kò ní ẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, kò dájú pé kò ní jẹ́nu ẹ̀. Yèyé o.
Ọgbọ́n sáà wo má sà.
Ọ̀rọ̀ kó lọ gbẹ̀rí máma.
Ta ló pé ibi táwa yóò dùn?
Ó dùn jù.
Mo fẹ́ gbé agbègbè lẹ̀. Ẹnu ṣubú ti parí igbó.
Ẹ wò ó bí ṣe bẹ̀rẹ̀ rí àwọn ohun eré táwa fẹ̀yìntì tínú rẹ̀ sì ń dùn sí gbogbo wa, tínú tiwa náà sì ń dùn sí ni. Bí wọ́n bá láwọn kan ṣubú tẹ́rù wọn kì í dànù àwọn rèé o.
Kò tiẹ̀ ní ṣubú tóbi tí ẹ yóò dà. Àṣẹ gbogbo yín náà lẹ́ dàgbà, ẹ̀mí wa ó gùn. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ti fẹ̀gbẹ́ àgbèrè lẹ̀.
Ẹ ṣubú ti parí igbó bàbá.
Ẹ wò ó, mọ̀mọ́ mú wá àyín o torí wọn ò fẹ́ wọn fojú sẹ́yìn jàǹdùkú mi lára àárín ìlú. Owó ń bẹ, ògùn wà, mo sì fẹ́ bí yé bí ìgún lè bá a mọ̀ pé owó ń bẹ lọ́wọ́ mi tí ì ṣe tẹnu. Ilé tẹ̀ wò yìí, ìkan náà lé mi ni. Ìyàwó mi ọba mi gbé àtọmọ mi.
Àsìkò tí n bá fẹ́ rí ẹ lèmi rán ní pè hàn àbí kí n lọ rí bá ń bi tí wọ́n wà. Ẹ gbọ́, ó sì ti wà lọ́kàn mi, ẹ̀yin dàǹdùkú mi ni wọ́n fún nílé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìdí tí mo fi mọ̀ ọ́ mọ̀.
Wọ́n sọ fún yín lè bá rí àbí wọ́n sọ.
Ìdá jẹ láàrin oṣù 6 ni wọ́n kó bẹ́ẹ̀. Ẹ jẹ ni, ẹ mu ni, ẹ wọṣọ ni, ẹ wẹ̀ nínú ilé ilé tí mo ṣe. Ẹ gbọ́, ẹ kó àwọn onílẹ̀ ẹ mú fẹ́ mu kíá, mo níbi kan tí mo fẹ́ kí èmi yóò ṣe.
Ẹ bàbá, gbogbo kú tí ọba ti ẹ̀ pa yín, gbogbo ọ̀tá alẹ́ ti ya, Elédùmarè yóò mọ ní wọ́n mọ̀ ní sódì ọ̀rí.
Àṣẹ wà. Ẹ bá ní akú náà ni ó gbà kú wa.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí ibi tí mò ń kó yín lọ rèé? Níbi tẹ́ ẹ ti nàyẹ́ ẹ̀fún yín ni. Ntí ẹ mú lẹ̀ yìí mo mọ̀ pé ọ̀ka yín lẹ́nu ìfún yín ti rá. Mo mọ̀ bẹ́ẹ̀. Ibi tí mo mú yín lọ yìí, ẹ jẹ jíjẹ, ẹ sùn sunsun, ẹ wí wíwì, ọtí líle ẹ mú, tegun lọ́nà pọ̀. Ẹ ká lọ. Olókojo, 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 onílọ padà agbẹ́rẹ́ wọ́n máa lọ́wọ́ mi lọ tó. Alùkò, alùkò, alùkò rẹ́rẹ́ wọ́n máa gbọ́n mi lọ sà. Onídẹ̀rẹ́ o, onídẹ̀rẹ́ o, onídẹ̀rẹ́ mọ̀ bí wọ́n máa gbọ́n mi lọ, wọ́n lé onídẹ̀rẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ, igi náà yọ kóòtù àtàbàtú kirikiri gbọ́ alájà rẹ̀. Òun ọba jẹ́nu bá làbánu gbà, òun ọba jẹ́nu àwọn làbánu àwọ̀. Bákan ọ̀sẹ̀ àtúnlọ́wọ́ sí eruku onítẹ̀lẹ́ jáde, ọ̀sẹ̀ àtúnlọ́wọ́ nígbà tí ọmọ gbà parada, parada, parada.
Ó ṣe
Mo ti wà dáadáa báyìí.
Àwọn obìnrin yìí ń ṣẹlẹ̀ dáadáa.
Kábíyèsí. Kábíyèsí, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ìmùlẹ̀ tí ń bẹ ní àárín mi pẹ̀lú yín tàbí jọ ń jẹun lọ́kàn yìí, ǹjẹ́ àṣírí ibẹ̀ tó lè mọ̀ sẹ́nikẹ́ni?
Ní rẹ̀ lájọ wà bí ọ̀rẹ́ pẹ́pẹ́ ìmùlẹ̀ rẹ̀ alájọ ti kú. Kà ó kíkan náà lọ pàtàkì jù ní lókun ìpẹ́.
Kábíyèsí, àsìkò mọ̀ ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ wípé ọ̀rẹ́ tinútinú lèmi pẹ̀lú yín jọ ń ṣe. Kábíyèsí, kábíyèsí.
Bí n bá ilé délé yín lónìí, ẹran tó tó báyìí tó tó báyìí òun ni wọ́n jẹ. Kódà ẹ̀gúsí ìyá mi rẹ̀ sì sínú ilé bàbá.
Ẹ dúró.
Tó mọ̀ ọ́n sára mi.
Ẹ gbàgbọ́ pé mo ní ẹ dúró ni. Ẹ gbàgbọ́ pé mo ní ẹ dúró.
Nígbà tá a mọ̀ yín, kí lẹ wá ń dá wa dúró sí?
Dájúdájú ìwọ tẹnu rẹ mú ì ọwọ́ ẹsẹ̀ ẹ̀yà kú òlé.
Tí wọ́n bá ti fẹ́ fẹ̀mí ara wọn wéwu.
Kì í ṣòro mọ́.
Ẹ wọ ẹ nà kẹ́mi bẹ́ẹ̀ bọ́. Ìran kíran, ìran kíran.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Kẹ́mi bọ́ Kò rí nǹkan kan, àní ọ̀nà nà dáadáa. Àkútúkù rẹ lọ́nà ọ̀run.
Àlùwà ń jayò ayé fàmílétè ń tutọ́. Elédùà gbà wá o. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kí ilé ó rojú kọ́dẹ̀.
Ọjà àjàfọwọ́mẹ́kẹ́ ó níbi tán jagun dé kán tó jọba.
Àwọn àròmọ́sẹ̀ náà ó níbi wọ́n bọ̀rọ̀ tiwọn náà dé.
Wò ó k'Elédùmarè kó gbà wá o jàre.
Ọ̀rọ̀ olúwa ọkọ mi ọ̀sùn mi. Ọ̀ tó tiẹ̀ rí ìgbà máa lò lò lánàá. Ọ̀ tẹ̀sí lọ́rọ̀ àyà mi lẹ́nu.
Èmi ló dé o.
Torí mo bá lọ o, mo bá sì ní àní kí n mọ̀ sí àmọ́ sún àdúgbò ẹ̀ mo bá pàdé.
Èmi lẹ́yìn tí ń bẹ̀ wọ́n.
Níbo nu?
Nbí adúró sí.
Dákun ọkọ mi, àwọn apàkúta sẹ́wọ̀n mọ̀mọ̀ jẹ́ wọ́n pàkúta sọ̀rọ̀ wà, já wọn bọ́rọ̀ wa lọ jẹ́.
Ṣé wà lápàkúta sẹ́wà? Kó o gbá lẹ́nu ẹ̀yin méjèèjì. Àwọn lápàkúta sẹ́wà. Ṣé ẹ pé ẹ̀mọ̀ mi nù ìlú yìí ni?
Màyín. Àmọ̀ yín o, àmọ̀ yín o. Èwo làá fi mí mọ̀ yín sí?
Dákun ọkọ mi, èwo tí a ń bẹ̀.
Ìyàwó mi. Dákun já.
Dúdúdú tó o bá ilé yìí sẹ́ńdẹ̀ ilé ẹjọ́ nǹkan mi ò ṣẹlẹ̀ ọ̀dà mo fẹ́ pàṣẹ. Mo fẹ́ pàṣẹ.
Olúwa mi ẹ pàṣẹ.
Ìwọ wá ní.
Máa lọ ìbò ló ń lọ.
Fi mí lẹ̀ sájẹ̀ ń lọ bá. Ẹ̀hẹ́n. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe?
Ẹ wọ yín.
Ọkọ mi! Ọkọ mi! Ọkọ mi! Ẹ ẹ ẹ ẹ ọkọ ó ti pààyàn! Tètè yá.
Ẹgbẹ́ ìjọba mi.
Èsì ni ògbéjẹ́ yìí ọ̀rọ̀ ti lẹ́sìn. Ṣé bí wọn kan náà yìí náà rán mẹ́jọ rẹ̀ wá láìpẹ́ pé olú ẹnìkan ó dákú? Wọ́n tún wá mẹ́jọ rẹ̀ wá pọ̀ ó pa dídí èèyàn dídí èèyàn. O ṣe ń wẹmi wẹmi, o ṣe ń wẹjá o. A ní agbami ìlú orímọ̀ wò ló wá wáyìí. Bóyá máa wẹ̀ lọ́dún máa wọ̀ ọ́.
Ẹ̀yin ṣe wá ya alùsí ọmọ ọ̀sán tí kókó kó báyẹ̀ ẹ̀ báyìí. Ẹ dákun ẹ̀yin olóyè, irú àwọn ọmọ wo là ń bí ní ìsìn náà?
Òfin ìlú yìí ò tiẹ̀ gbà kéèyàn pààyàn, ó sì ti pààyàn, apààyàn làwọn pè ọ́.
Ẹ dákun,
Ìlú yóò gbọ́ méjì.
Ẹ dákun, ẹ dákun, gbogbo ìlú, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun. Ọ̀rọ̀ ìbá bà ní kọjá àbí tó bà ní. Tí ò bá tí ì nípa mo mọ̀ pé wọn ìfarapa. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi lórí ọmọ yẹn, dákun kábíyèsí.
Ẹ̀yin ìlú ayé yóò kó méjì o. Tó bá pé méjì ni àbámi tá ń gbé. Àbẹ́ẹ̀rí sọ̀rọ̀sọ̀rọ̀ ò ní ṣe kọ́mọ́sòkó tó mutímutí ò ní ṣaláì mú ní ẹran ẹbí ká po ní ẹran lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ ká díbi agbègbè ń jò kọ̀tàn tí wọ́n bá ń pọ́ ọmọ ẹ̀mọ́ pamí pamí ń bò bá yọ ọ̀dọ̀ ọmọ ẹ̀mọ́ para rẹ̀ ó ti jó dídí màálù báyìí kò ti dógùn ẹran jíjẹ. Ẹlẹ́sẹ̀ kan.
Ẹ̀yin ìlú orímọ̀ o. Ìṣúwò yìí o. Ọ̀rẹ́ mi kọ́kọ́ ló ṣe o. Ọmọ rẹ̀ ìṣúwò yìí ló ṣe. Gbogbo náà ti ń ró lórí rẹ̀ tó jọ́ mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn rẹ̀ ni a ti mú wá tá a pàṣọ bò mọ́lẹ̀ tá a jẹ́ ògbérí. Ìdájọ́ apànìyàn káàkiri gbogbo àgbáyé lọ wádìí ẹ̀ wò, ìlú yìí nìkan ni wọ́n ti mú un lò fẹ́ni ọba pànìyàn.
Bàbá
rẹ̀ ni ká gbẹ̀mí ẹ̀. Ẹ̀mí èèyàn sì ti tọwọ́ ọmọ rẹ̀ bọ́ wà yìí lógún lọ́dún eré wọn. Ìdàgbàsókè ibẹ̀ ẹ̀jángódódó lọ́dún àwọn àwàrẹ̀fà mẹ́fà tí wọ́n jẹun èkú náà. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lọ́dún náà. Ọmọ ọba ni wọ́n bẹ́ lórí ọ̀rọ̀ àìmọ̀dí. Ó dógun lẹ̀ láàrin ìlú méjì. Nígbà tí wọ́n mú gbogbo àwọn tí wọ́n bẹ́ rí ọmọ ọba wọn yìí pátápátá ni wọ́n bẹ́ rí wọn, ìdájọ́ kú ni wọ́n fún wọn, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ̀. Ẹni tó bá ṣẹ̀ tó jẹ́jọ́ kú, òun dájọ́ kú fún un. Ìlú yìí kì í sì fẹjọ́ ṣègbè lẹ́yìn ẹnìkan. Nídìí èyí, ẹbẹ̀rẹ̀ tó bá fẹ́ jẹ gbogbo tó bá fẹ́ ní ra fún. Ẹ jẹ́ ó jẹun kó yó dáadáa, kẹ́ ẹ mú orí ẹ̀ sí kí alámùkálà ẹgbẹ́ dalẹ̀.
Iṣẹ́ tá a rá kọ̀ kì í pakọ̀, ìlú ló ránṣẹ́ jẹ́.
Ìbà Olódùmarè, ìbà ilẹ̀, ìbà Olódùmarè, ìbà ilẹ̀, ìbà Olódùmarè.
Ṣèwé oko láàló láàló ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣèwé àpẹ gbàgàdà gbàgàdà ajé ọwọ́ wàrà òjò ń jọ́tí wẹ̀líwẹ̀ nílò òfojú àpẹ́dẹ́ rí nǹkan amọ́lẹ̀ làlẹ̀kẹ̀ wọn ò lójú àtọkùbọ̀ iye èkó níbi ká gbámú tí fi gbogbo ara jó mi títí tí mo jí mo wá bá mi ọ̀tún ìgbé ní nígbó wọ́n fi yín lẹ́yìn ìkéké ìkéké títí tí mo jí mo wá bá mi òsì mo rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọ́n ṣe wọ̀rọ̀rọ̀ àwọn gbẹ̀dá òjúbú òrùbú ayé àwòye ìyá tìdí sómi ìyá tìdí sẹ̀gẹ̀ àwọn mẹ́fà ni wọ́n ṣẹlẹ̀ lẹ́lẹ́dẹ̀ ọ̀hún òun tó sùn òun kú.
Olóṣòkò.
Èmi ni.
Ìwọ ni ọ̀rọ̀ àkì sẹ́yìn òjò níjọba bá pé kún lórí jẹ́ níjọba bá kóró lóru ó pọ̀ ìwé ìgbélé tiẹ̀ kó kánú ìrẹ̀ ògbọ́dọ̀ gbélé tiẹ̀ kó kóṣù ọlọ́gbọ̀n kì í dágbére láàrin ìlú kó tó kú o ibi tó wà náà ló di ṣìkìrì sí. Gbéra kó lọ rí fíra rẹ sọ bí níbi agbára rẹ. Ìṣẹ̀dálẹ̀ mi máa dúpẹ́ o. Àwọ̀tẹ́lẹ̀ aṣọ tí bàbá mi fún mi agbára ńlá ni.
Tó o ti wá rí báyìí pé arúgbó ṣoge rí èkísà náà ló gbà rí. Èmi náà ti lo gbà lókè pẹ̀ gẹ́gẹ́ bíi tiẹ̀ rí.
Ẹ̀yin ìyá mojúbà, ẹ̀yin ìyá mojúbà, ẹ̀yin oníwọ̀n wà ní òrùmọ lóògùn dànù. Àbíjú àdàbà tí ń jẹ láwùjọ òfófó agbíjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Ayé tó tó fún ọ.
Àwọn ìyá rẹ̀ wo ló ń pè?
Àwọn ìyá mi òṣòròǹgà tí ń satọ́nà mi débi tí mo ti gbé yín ni.
Ayé o, wo wọn ò lágbára kankan láti pa àrò ara mi kúrò ní bí mo ṣe wà yìí. Àbí mo lè bọ́ sọ́jà kí n lè ra nǹkan lọ́jà bí mo ṣe wà yìí? Ọjọ́ wo tu? Wọn ò wá ní nǹkan kan ju wípé kí n bàjẹ́ lọ.
Ọ̀dà onípele pàdé alábàjá ni àjẹpé iṣẹ́ bẹ tèmi yọjọ ṣe fúnra wa.
Kò síṣẹ́ tó rán mi tí wọn ò ní jẹ́, bó jẹ́ lórí ilẹ̀, bó jẹ́ ní afẹ́fẹ́, kódà bó jẹ́ ní ìjì.
Ọ̀rẹ́ mi wo alẹ́ mi ọkọ̀ mẹ́mu tí bá ti ń gbòòrò. Ìyá lẹ́mu ẹ̀ máa wọ ajé. Ọ̀rẹ́ mi ẹ̀ dàbọ̀. Àwọn náà ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́ta àlàáfíà ni ìyá lẹ́mu.
Ọ̀rẹ́ mi, ọ yẹ fún ọ lẹ́mọ, àmọ́ wọ́n mẹ́mú mọ́ mẹ́mú.
Bóyá wọ́n ń mẹ́mu lọ́rùn ènìyàn o.
Ọtí mẹ́mọ̀ pẹ̀lú ọmọ, tí mẹ́mọ̀ pẹ̀lú ọmọ, ọdún kú dálẹ̀.
Àwọn adámọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdù bíi ìlẹ̀kẹ̀ sí i tó sì dá mi lójú pé gbogbo ọ̀rọ̀ kọ́ńdù bíi tí nǹkan ti ń wọlé sí ala ni wọ́n tọpinpin rẹ̀ tí wọ́n sì wá jáde. Bẹ́ẹ̀ ni wọ́n sì káwọ́ ni wọ́n káwọ́ rẹ̀ àbí.
Àlá ti kú oríire, ìlú ńlá ò sí ọmọ ńlá ní bẹ. Ibẹ̀ lọ́dẹ rè, balógun rè, kò sẹ́ni ọmọ náà ẹ̀bùrú bí olóko sí àárọ̀. Àwọn ìwọ̀n yìí ọdẹ ni wọ́n mojú ilé ìlú ìwọ̀n mọ̀nà ẹ̀bùrú tí gbó ti jù ní wọ́n ti tọ̀ yípo. Wọ́n bá lè jẹ́ kájọṣepọ̀ tó gún mọ́ wà láàrin òun àti balógun tó mú mọ̀nà á ṣẹ́gun ogun ò ní gbé a lọ. Àdúrà ló kù kí kábíyèsí ó fi ràn wọ́n lọ́wọ́.
Balógun Olúọdẹ, tí ẹ ti ṣe tán láti tọpinpin gbogbo ohun tí ó ń dà ní ìlú mọ́ mi lórí.
Kábíyèsí ó bàbá.
Kábíyèsí, kí wàá ní iṣẹ́ wọn? Iṣẹ́ wọn nù láàrin ìlú yìí.
Bó bá rí bẹ́ẹ̀, kí ẹ jáde lọ, gbogbo ohun tí ó dà ní ìlú
Ẹ bá mi ṣẹ́gun rẹ̀, mo fún yín ní ọjọ́ 3. Yóò ṣe é ṣe bàbá.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o.
Balógun.
Ọkùnrin ló ń ké sí.
Ìran bàbá mi ló ní gbò. Ìtú tó bá wù mí mo lè pa nínú igbó.
Bẹ́ẹ̀ ni ìran ọdẹ ló jogún gbó. Ìran balógun ní jogún ogun bá a bá wọ sẹ́kẹ̀rẹ̀.
Àmì àrọ́ sọ mí níbi táwa yìí. Ṣé wọ́n ò gbóyè ni?
Olúwọ̀dẹ àbàwọ̀jà.
Mo ń jẹ́ ọ.
Ọ̀dọ̀dọ̀ ni òkú ìfura. Lọ́lá kàníọ̀ àní kàníọ̀ gan-an ń bọ̀ lọ sí wa o. Ṣé àwọn ọ̀nà ni náà tẹ̀ ń wá kiri? Ẹ ìpanimọ́. Múnimúni lórúkọ tá a pè. Múnimúni lórúkọ tá a pè fá. Múnimúni lórúkọ tá a pè fá. Múnimúni lórúkọ tá a pè sùn ọ̀dàrà. Àgbàlagbà amúni ní búrebúre ara lórúkọ tá a ń pè ìyá mi òṣèré mọ̀lẹ́gà. Kápá tẹsẹ̀ kó wọnú bí bá ti tó bá ti gbọ́rọ̀ ọ̀gbọ̀n yìí lẹ̀.
Ìwọ Balógun ojú rí tó o fẹ́ gbèjà ọbọ Olúmorótì, àgàdá ńlá la fi ń bẹ́gi ńlá, orí ẹ̀ kú ọlọ́run ẹ̀.
Ikú ò ní pẹ̀sà lójú wọn, ìhun tẹ́sà bá sùn ni o, wọn ò ní kú o, ó bá kọdún kan akọ̀kan. Ìwọ ẹgbọ́n kan ò ní pa mí, ẹnìkan ìrójú ọgbẹ́ lórí afẹ́fẹ́ o, ó dúró dé o. Dúró bọ̀.
Olódùmarè ẹ ṣeun o, ọgbọ́n ọ̀rọ̀ ló bá dé.
Ẹ káàrẹ̀ yẹn ẹ̀sọ́, ṣé mo bá kábíyèsí lé? Àjàgùnmọ́lé táyé kì í kọ ohun àjàgùnmọ́lé tọ̀run o. Ẹ̀yin méjèèjì ẹ bá ń wọlé, ẹ bá ń pe kábíyèsí. Ẹ káàrẹ̀, ẹ ǹlẹ́ o. Kábíyèsí o, kábíyèsí olúwa mi o.
Ìyálóde.
Kábíyèsí o.
Ẹ jókòó ni.
Ẹ wò kábíyèsí, ọ̀rọ̀ jókòó kí mo bá wájà rè mo wá rí yín ni. Ẹ ǹlẹ́ kábíyèsí, ẹ rọra, ẹ rọra.
Èmi ló ṣe yìí fún.
Kí ló ṣẹlẹ̀ kábíyèsí? Ṣé ò sí?
Ìrókò tó gbàbọ̀dè bíbẹ́ ni.
Irọ́ ló pa. Gbígbé rẹ bá fẹnu kan yọ̀ yóò kú. Bí kò náà rẹ fẹnu kan yọ̀ yóò rẹwà lè àṣà. Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ rẹ tọ́ba náà wọ́n bọ̀ pọ̀ lọ́gọ́kẹ́ odò ara kún ya ni. Kò sí tó ṣe fún mi. Èèwọ̀ ajíyọ̀dà o, ajíyọrí o, ajíjẹgbẹdẹ wíwì ìwé kaná lórúkọ tá a pè ọmọ ọba Ọ̀ràngún àga.
Òkìkì sí mọ́yọ̀dà mọ́ fi bá lájọgàn lójú. Àwa ti dé lájọgàn lónìí, òkìkì sí mọ́yọ̀dà. Ẹ wọ̀.
Àmújúlẹ̀ àmẹ́wẹ́gẹ́lẹ́, àmújúlẹ̀ àmúgbògbò àwòdì, ẹnìkan ò ní dísù ògìrì sákọ́ lọ́wọ́ lóko bàbá ẹ̀gbọ́n mọ́ta òfò lẹ́sẹ̀. Gbogbo adé.
Ẹni bá pàdé ẹ̀.
Oyè ló sì. Gbogbo adé. Kí ló dé o dáràn lónìí? Àpèrè tó ń wé yóò ṣòfò. Bẹ́ẹ̀ ni mo sọ. Òní ló ń pàjẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Dájúdájú ọmọ àlè ni wọ́n.
Kábíyèsí. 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 Kábíyèsí, báyìí, kábíyèsí, kábíyèsí, ha, kábíyèsí, báyìí, ẹ̀gbọ́n mi, èmi lóde, bàbá ti fọwọ́ kò lélẹ̀, bàbá ti já wa lẹ̀, bàbá ti já wa, kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ o, ìjà ń bọ̀. Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ o, ìjà ń bọ̀. Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ o, ìjà ń bọ̀. Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ o, ìjà ń bọ̀. Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ o, ìjà ń bọ̀. Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ o, ìjà ń bọ̀. Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ o, ìjà ń bọ̀. Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya.
Ìwọ fún àwọn ẹ̀ṣẹ́ àmọ̀ pọ̀ ọmọ ọkọ ni wọ́n.
Agbára tí ọmọ àlè ní níwájú ọmọ akọ yá máa pa fún mi.
Èmi sunkún pẹ̀lú ọmọ atọ́ òsèmi ní gbogbo ọmọ ìgbóná. Dípò wúlọ lágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú ló sọ̀nà bẹ̀. A ní apakúrò bójú ayé wọn gbáyé korí omi. Wọ́n mọ ìjà dúdú wọn fi pa kájà lẹ̀. Bẹ́ẹ̀ wú bá sẹ́ńsà, igbó ni mo rí lé. Ilẹ̀.
Ewọ̀ oyè ló sì.
Ìṣà máa lura wa pa o. Ìṣà máa lura wa pa. Ibi àbíní sí èlé fọ̀ pé a máa rìn. Ìṣà máa lura wa pa. Ìṣà máa lura wa pa o. Ìṣà máa lura wa pa. Ìṣà máa lura wa pa o. Ìṣà máa lura wa pa. Ibi àbíní sí èlé fọ̀ pé a máa rìn. Ìṣà máa lura wa pa. Ìṣà máa lura wa pa o. Ìṣà máa lura wa pa.
Ó ti di ṣìgìdì.
Ìṣà máa lura wa pa o. Ìṣà máa lura wa pa. Ibi àbíní sí èlé fọ̀ pé a máa rìn. Ìṣà máa lura wa pa.
Ìbà ìṣẹ̀ṣe àná, bàbá mi ìbà o.
Adé.
Dúpẹ́ fún àṣeyọrí iṣẹ́ yìí. Olódùmarè, ìwọ Olódùmarè tó jẹ́ ká bẹ̀rẹ̀ láyọ̀ tó sì jẹ́ ká parí ẹ̀ láyọ̀. A bẹ̀rẹ̀ ẹ̀ lẹ́rùn, a parí ẹ̀ sí òjò. Ọwọ́ ẹ̀rọ pẹ́sẹ̀.
Kí la fi mọba ìlẹ̀kẹ̀ ọrùn ṣáni tìjòyè ìlú onímọ̀wò tún fararọ mọ́ eku òtún kébì èkú mọ́ àwọn adàlúrú wa ń jayé ayé fàmílétè ń tutọ́.
Elédùà gbà wá o.
Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀.
Jẹ́ kí ilé ó rojú kọ́ dẹ̀dẹ̀ ó rojú.
Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀.
Ìlú onímọ̀ wò afẹ́ kó tura.
Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀.
Jẹ́ kí eku ó ké bí eku fún wa.
Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀.
Jẹ́ kí ẹyẹ ó ké bí ẹyẹ.
Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀.
Jẹ́ kí ọmọ ènìyàn ó fọhùn bí ènìyàn.
Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀.
Elédùà gbà wá o, má ṣe jẹ́ ká rógun.
Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀.
Elédùmarè ọba tó ń dálé ayé tó ní káwọn ènìyàn mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó bá dẹ̀ fi èdè nú òfin èdè.